Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 25 oṣù karùn-ún 2024. Ọlọ́run tí ó pa wá mọ́, tí ó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, yóò mú wa làájá lórúkọ Jésù.
Àmín.
Ká tó gbàdúrà, mo fẹ́ ká jọ kọrin yìí tó pé agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Torí òun kan àwa tọ́lọ́run kò lè ṣe. Òun kan àwa tọ́lọ́run kò lè ṣe. Òun kan àwa tọ́lọ́run kò lè ṣe. Ohun gbogbo ṣíṣe ní f'Olúwa. Ẹ máa kà láti inú lẹ́tà Paul sí àwọn ará Fílípì orí ìkẹrin, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹrin.
Ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo, mo sì tún wí, ẹ máa yọ̀. Ẹ jẹ́ kí ìpamọ́ra yín di mímọ̀ fún gbogbo ènìyàn. Olúwa ń bẹ nítòsí. Ẹ má ṣe ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Àní àlàáfíà Ọlọ́run tó ju ìmọ̀ràn gbogbo lọ yóò sọ ọkàn àti èrò yín nínú Kristi di titun. Lé àkótán ará, ohunkóhun tí í ṣe òótọ́, ohunkóhun tí í ṣe ọ̀wọ̀, ohunkóhun tí í ṣe títọ́, ohunkóhun tí í ṣe mímọ́, ohunkóhun tí í ṣe fífẹ́, ohunkóhun tí ó ní ìròyìn rere, bí ìwà títọ́ kan bá wà, bí ìyìn kan bá sì wà, ẹ máa gba nǹkan wọ̀nyí rò. Nǹkan wọ̀nnì tí ẹ̀yin ti kọ́, tí ẹ̀yin sì ti gbà, tí ẹ̀yin sì ti gbọ́, tí ẹ̀yin sì ti rí lọ́wọ́ mi, ẹ máa ṣe wọ́n. Ọlọ́run àlàáfíà yóò sì máa wà pẹ̀lú yín. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Láàárọ̀ yìí, ohun tí à ń gbéyẹ̀wò wípé má ṣe ṣe iyèméjì, má ṣe ṣe iyèméjì. Èkìtì ẹni túmọ̀ iyèméjì bí alẹ́rẹ́fì.
Iyèméjì ó jẹ́ ohun kan gẹ́gẹ́ bí gbólóhùn yẹn ti wí wípé òun wò ó bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, yóò ṣeé ṣe ni àbí kò ní ṣeé ṣe, yóò mu ni àbí kò ní mu, yóò jọ ni àbí kò ní jọra wọn.
yóò mu, yóò jọra wọn,
N tán ń pè ní iyèméjì nìyẹn. Ó wà lẹ́gbẹ̀kẹ́gbẹ́, ṣé yóò ràn mí lọ́wọ́ ni àbí kò ní ràn mí lọ́wọ́, ṣé tí n bá dọ̀dọ̀ rẹ̀ yóò dá sí àbí kò ní dá sí. N tán ń pè ní iyèméjì nìyẹn.
Ó wá dàbí pé ipò wo ni iyèméjì wà lónìí nínú ní ìgbé ayé ènìyàn, yálà ni onígbàgbọ́ ni o, tàbí kìrìsìtẹ́nì ni o, tàbí àwọn aláìgbàgbọ́?
Iyèméjì ó ti afẹ́ lè sọ wípé ó ti rápálá wọnú ìjọ Ọlọ́run débi pé ó jẹ́ kó nira fún ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ láti rí ohun kan gbà, torí pé Bíbélì ṣe àkàwé kan wípé oníyèméjì ó dàbí ìgbì omi òkun tí ó ń ti ọwọ́ bíbí afẹ́fẹ́ bì sí wá bì sẹ́yìn. Irú ẹni bẹ́ẹ̀ kò sì lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run, nítorí pé kò fi ọkàn rẹ̀ mọ ohun kan. Ọlọ́run kò fẹ́ràn ẹnikẹ́ni tó bá ń ṣiyèméjì.
Ṣí òun là ń sọ yìí o. Jẹ́ ká wo ohun tí àkọsílẹ̀ wí nípa ti Pọ́ọ̀lù. Pọ́ọ̀lù àpọ́sítélì nínú ẹ̀kọ́ tí òní ń tẹnumọ́ ohun tí irú ìgbésí ayé kìrìsìtẹ́nì gbọ́dọ̀ jẹ́ nínú ohun gbogbo. Ọ̀rọ̀ rẹ̀ sí ìjọ Fílípì ni pé kí wọ́n máa yọ̀ nínú ohun gbogbo, kódà ní àkókò tí nǹkan ò bá dán mọ́rán tàbí tí nǹkan ò jọra wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé Pọ́ọ̀lù bá ìjọ ará Fílípì sọ̀rọ̀, ó ṣe pàtàkì kí a mọ̀ pé gbogbo kìrìsìtẹ́nì ni ọ̀rọ̀ náà wà fún. Ohun tá à ń sọ̀rọ̀ nìyẹn. Ọ̀rọ̀ iyèméjì ó jẹ́ ohun tó ń dààmú tonílé tàlejò, tọkùnrin tóbìnrin, ó ń dààmú baálé ilé, ó sì ń dààmú ìyàwó ilé. Èyí pé à ń láti gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ohun tí Pọ́ọ̀lù ń sọ ni pé dípò tí àwọn kìrìsìtẹ́nì máa fi máa ṣe àníyàn, ńṣe ló yẹ kí a máa bá Ọlọ́run sọ̀rọ̀ nínú àdúrà, nínú orin ìyìn. Èyí ni pé wọ́n Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní ẹ̀yìn olú ọ̀rán igba rẹ̀ kò ṣe kí ni, kò kún kòkò. Bó o bá rí olú báyìí tó ń já tó ń sáré, bó ti wù kó o já kó pọ̀ tó, bí o bá ṣe kò lè kún kòkò. Sùúrù ni. Má Ọlọ́run sọ ọ̀rọ̀ rẹ, mú ọ̀rọ̀ rẹ wá síwájú Ọlọ́run, kó àníyàn rẹ lé. Ẹ̀rí oníwà kan sọ ní ọkàn rẹ pòrú bí, wàhálà mú ọ bí, ìdààmú dé bá ayé rẹ bí, sọ fún Jésù, sọ fún Jésù nìkan. Jésù nìkan lẹ́ni tó lè ṣe kíni, lẹ́ni tó lè kó àníyàn rẹ lórí. Orin kan tí a ń sọ tó ní ó ní ké pe Jésù, á gbọ́ o, kò nira fún ìgbà tó bá le, ìgbà tó wà rògbò nira fún ọ yẹn, lórí ọmọ rẹ tó rògbò nira, Lórí iṣẹ́ ọkọ rẹ, lórí ìlera aya rẹ, lórí ètò iléèwé àwọn ọmọ rẹ, ké pe Jésù, yóò sì gbọ́ lórí ohunkóhun. Paul sọ fún wa pé ká máa bá Ọlọ́run sọ̀rọ̀ nínú àdúrà pẹ̀lú ìdúpẹ́. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a kò nírètí pé kí a máa ṣàníyàn, nítorí ṣíṣe bẹ́ẹ̀ túmọ̀ sí ṣíṣe iyèméjì. Wọ́n ní àníyàn ń ṣe iyèméjì ní ọ̀fà pé iyèméjì.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Nígbà bó o láwa ṣe ṣe pẹ̀lú ntá ńlá kọjá lórílẹ̀‐èdè báyìí, pẹ̀lú ntá ń rí, àájẹ ni, àámu ni, àátẹ̀gbẹ́ ni, ibi iṣẹ́ ni, bó o la ṣe wá ní ṣàníyàn?
A máa ń gbàgbé ni ọ̀rọ̀ Ọlọ́run wípé má ṣe ṣe àníyàn ọ̀la, torí pé ọ̀la yìí tó ń ṣàníyàn rẹ̀ yẹn gan, ọwọ́ Ọlọ́run ló sì wà. Ṣùgbọ́n òní tó rí yìí nìkan, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Yanjú òní ná.
Ká kọ́kọ́ yanjú òní ná.
Má tí ì sọ̀rọ̀ nípa ọ̀la tó mọ̀ nípa rẹ̀. Ọ̀pọ̀ lórí òní tí ò ní rí ọ̀la.
A jẹ́ pé bóyá nítorí eléyìí, ẹlòmíì wọ́n bá ti wà nídìí orí ọ̀fẹ́ kan, bóyá bí owó, bóyá bí ọrọ̀ kan, yóò bá kó pamọ́. Àmọ́ tí ó ṣẹlẹ̀, ẹni oní kó tètè kó o. Ẹ wọ́n ní ẹni tó ní wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni tó rí ẹsẹ̀ wèrè tí ò bú.
tí ò tètè Bẹ́ẹ̀ni.
Ṣé é ṣe pé nǹkan burúkú, ṣé é ṣe pé téèyàn bá ń kó nǹkan jọ burúkú, tó ń kó nǹkan jọ, tó ń kó nǹkan jọ, ṣé é ṣe pé ó ń ṣàníyàn náà nù?
Ara àníyàn ni lóòótọ́, ṣùgbọ́n àníyàn a lè tọ́ka rẹ̀ bí àníyàn òmùgọ̀ ni tí ò bá ti ní Kristi nínú. Rántí o pé tí ò bá ti ní Kristi nínú, àníyàn òmùgọ̀ ni, torí pé gbogbo ohun tó kó jọ yóò di tẹlòmíràn.
Ó lè jí lọ́la kó má jí sí mọ́lẹ̀ alààyè mọ́.
Bẹ́ẹ̀ ni o, kó jí sí ìhà kejì, kó jẹ́ pé ohun tó kó jọ tó rò pé òun nífẹ̀ẹ́ rẹ̀ yóò bá di tẹlòmíràn o.
Oníwàásù sọ pé kí ni èrè ènìyàn lábẹ́ ọ̀run, lábẹ́ oòrùn?
Tó bá fẹ́ràn, bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ràn gbogbo ayé, tó bá tiẹ̀ sọ ẹ̀mí rẹ̀ nù, Kí ló fi ṣe pàṣípààrọ̀?
Kí ló fi ṣe pàṣípààrọ̀? Ara òun ló gbọ́ yìí o. Mọ̀jà ṣe àníyàn, mọ̀jà ṣe iyèméjì, sọ ìṣòro rẹ fún mi. Àánà kò bímọ, Ọlọ́run bá pàdé. Àgàn ó sì di ọlọ́run méje. Sarah kò bímọ, pẹ̀lú ìlérí Ọlọ́run, Ọlọ́run ò gbàgbé ẹ̀. Kí ni ìṣòro rẹ? Àìníṣẹ́ ni. Ẹlòmíì ní masters mẹ́ta lòún kó dání, òun ti pé parí PhD, kò ṣiṣẹ́. Ọlọ́run ò gbàgbé ẹ̀. Ohun tó ń béèrè lọ́wọ́ ẹ̀ ni pé gbàgbọ́, bá a sọ̀rọ̀ nínú àdúrà, ní àkókò Ọlọ́run yóò sì dán ọ lóhùn. Ará, lónìí iyèméjì ó ti pa ẹlòmíì, àníyàn ṣe ó ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Òun ló sọ ayé wa di ń tàdà lónìí. Ará, mo bẹ̀ ọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, níbi kí tó bá wà, ẹ jẹ́ ká mú iyèméjì kúrò. Iyèméjì jẹ́ ó dà pé a rí iyèméjì gẹ́gẹ́ bí irinṣẹ́ Sàtánì ń lò lónìí láti mú yàn padà kúrò lẹ́yìn Kristi.
Tàbí láti gba ẹ̀tọ́ ẹni lọ́wọ́ ẹni.
Láti gba ìjọba ọ̀run kúrò lọ́wọ́ wa.
Torí pé Èṣù mọ̀ fúnra rẹ̀ wípé iyèméjì ó jẹ́ ohun kan tí Ọlọ́run ò fẹ́ràn. Ẹnikẹ́ni tó bá sì ń ṣiyèméjì kò lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run.
Ìyẹn pé tá a bá gbàdúrà tán, tá a tún ní "Ah, ọ̀rẹ́, àdúrà tá a gbà ọyẹ́ jẹ́ àtúndọ́gbọ́n sí ń bì."
Irú ẹni bẹ́ẹ̀ kò lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run.
Oníyèméjì ni.
Oníyèméjì ni.
Lórúkọ Jésù, àní pasán.
Àmín.
Sọ pé mi ò ní pasán.
Mi ò ní pasán.
Òun wò mí lé, sọ pé mi ò ní pasán, sọ pé mi ò ní pòfo. Lórúkọ Jésù, àtiwọ́ àtọmọ àtọkọ, lórí ohunkóhun ẹ̀ ní pasán.
Àmín.
Tó o bá fẹ́ pasán, lé iyèméjì dànù. Ẹ̀mí ni iyèméjì. Bá wí pé ìwọ ẹ̀mí iyèméjì, jáde nínú ayé mi, yóò sì jáde, ó sì rí ògo rẹ lò. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa aláàánú, a fẹ́ kó ràn wá lọ́wọ́, a ò lè dá ṣe. Ipá wa ò tó, agbára wa ò tó, òye wa ò tó. Ìrànlọ́wọ́ ẹnìkan la fẹ́ pé kí a lè gbé ìgbé ayé tí o fẹ́ ká gbé tó bẹ́ẹ̀ tí ẹ̀mí iyèméjì, ẹ̀mí àníyàn yóò di ohun ìgbàgbé nínú ayé wa, nítorí ìtòye Jésù Kristi Olúwa wa. Àmín. Gbọ́ lónìí, gbogbo agbára tó so ọ́ mọ́lẹ̀ bí ẹ̀mí àníyàn àti ẹ̀mí iyèméjì, lórúkọ Jésù, kó di àwátì nínú ayé rẹ.
Àmín.
Iná Ọlọ́run tó dàpọ̀ mọ́ àrá, lórúkọ Jésù, kó jó oorun.
Àmín.
Di òmìnira.
Àmín.
Gba ìtúsílẹ̀.
Àmín.
Ògo forúkọ Olúwa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Àlàáfíà fún yín.